Ta-da! Continuation, guys. So let's talk about Bobrisky. Then I will now get into Summer and the Feyi Kogbon for today. Bobrisky, I think he posted that he was going to Dubai, and a lot of bloggers have been saying that he was not, you know, he was probably not allowed into the country because he now posted again that he's back, he's coming like ohun tí ń darí bọ̀ nílé to Nigeria back. That as soon as he landed, he got a call from his sister that his grandmother is unwell, and they had to rush the woman to hospital. And well, if we all follow Bobrisky, I think he has a very soft side for his grandma, and so he said he's turning back. So people were saying that it's a lie that they did not allow him into Dubai, that he just used that one to lie to cover up and all that. And later he posted a video of himself in an Concorde Hotel. If you stay in the UAE, you will know the hotel I'm talking about. It's an hotel, an airport hotel, be airport hotel. Like that hotel is mainly given to mostly giving out to probably people that have stopover that's more than from 7 hours upward, 8 hours, depending on the flight that you're taking. Both Emirates and Etihad does that. So people were saying that it's a lie. They didn't allow him entry into the country. Well, to bust your bubble, guys, I don't. I just want to address the part that says they didn't allow him in. One, I stay in the UAE, Abu Dhabi to be precise. Yeah, Mulobe, Abu Dhabi to be precise. So, tó bá fẹ́ lọ sí UAE, if you're not going to allow you, sorry, if you have problem, your visa will not come out in the first place. The visa would not come out. If the visa did come out and probably it was fake, from the airport in Nigeria, the immigration will not allow you fly because the visa will not be in the system. So kò sí bí o ṣe máa ní problem ní Dubai tó máa wá apply fún visa, tá wá jáde, wà wá ra flight, wà wá débẹ̀, wọ́n wá ní kó turn back. I don't think that's what happened. To me, I believe it just had to, because there is no way that you have problem that you apply for visa, it will come out. Kò possible ní Dubai. Your visa will not come out if you have problem. It will not come out. The only way you will see that visa is probably if you did not use the passport, you know, that because the last time Bobrisky went to Dubai, he wasn't deported. He wasn't deported and he wasn't banned. If he was banned, the visa will still not come out. Tó bá ban díẹ̀, visa ò lè jáde. Tó bá deport ẹ̀, visa náà kò tún ní jáde náà. So me, I don't think that he was banned. I don't think that he was deported, because the last time he went to Dubai, he wasn't deported. He wasn't banned. The fact that the visa actually comes out means that he wasn't deported. And to me, I think what happened is, I don't think Dubai was the destination he was going. I thought Dubai, him landing in Dubai is probably like a stopover to join another flight, but you know, UK or US or whatever. Nǹkan tẹ́mi feel nìyẹn. I don't think his final destination was the UAE. No, I don't think so. Because he did not apply for, I mean, visa for it, because the visa will not even come out if he was banned or deported the way every blogger has been saying. No, I don't think that's what happened. I think Dubai is like a stopover. Bóyá ó ń lọ sí UK, bóyá ó ń lọ sí UK, bóyá ìgbà tó fẹ́ check in the other destination tó ń lọ, ṣé mo, it's just like see tó bá lọ sí America and it's tó bá wọ Emirates, when you get to Dubai, before you join next flight to America, they have American there that will do checking of your visa and all those things. Tó bá ní issue, wọ́n máa, you know, they will not allow you to board the flight. You just return back from there. It's just as if you're going to America, maybe you board Lufthansa going directly to, I mean, sorry, no, Lufthansa is not even going directly to America. Or let's say you just board a flight going directly to America. It's when you get there, if you have problem, that they will send you back. But if it is that you are going to America, you enter Ethiopia. When you get to Ethiopia, you will join another flight to America. Before you join another flight to America, there are American immigrations and all that are working there. As at now, okay, gbogbo nǹkan America ni wọ́n ti ní kẹ́ máa wà lú àwọn ọmọ gan sef. Ọmọ sọ máa check gbogbo nǹkan ẹ̀mẹ́ yẹn, tí gbogbo nǹkan tó bá ní tí kò bá pé, ibẹ̀ náà ti máa dá ẹ padà. So èmi ò feel pé Bobrisky was his destination was Dubai. Dubai was like a stopover to him. That is what me I believe that happened. Dubai was a stopover. Maybe he was going to the UK and checking in with the UK officials in Dubai. I think he had a problem. That's why he had to come back.
If he did come back because of something, no, other than the fact that he said he came back because of his grandma, tó bá jẹ́ pé nǹkan èmi ló fi come out back o, nǹkan tó máa jẹ́ nìyẹn. Wọn ò deport ẹ̀, wọn ò dẹ̀ ban ẹ̀. Visa yóò ní jáde tán bá deport ẹ̀, visa òun gan ò ní jáde tán bá ban ẹ̀. Let's move on, guys. Before I move on, let me talk about the Fèyí Gbọ́ngbọ́n for today. So àǹtí yìí ní pé please, pé kẹjọ kẹ́ gbà wọ́n ní àmọ̀ràn. She said she's married with kids and she noticed some things for like 2 weeks now. Tí èmi àti wọn ti ń, although the issue is still ongoing because I'm still working on the issue, but she gave me go ahead to share it. We never can tell who is in that situation or who's been through that situation. Maybe they can shed more light into it. And she said I should, she paid for bringing it online. She paid for bringing it online. What is she settlement, but I'm still counseling her though. So auntie yẹn dẹ̀kẹ̀rẹ̀, ìgbà tí ọkọ wọn kọ́lé, so they had to move to her husband's new house. And nígbà tí àwọn kó dé ilé yẹn, kò pẹ́, àwọn wá ní oyún. She became pregnant. And ìgbà táwọn sọ kan pa àwọn mà tí wọn mà rí period òun, ipa wọn lọ hospital, wọn lọ check, wọn confirm pé ó ti ní oyún. Ah, wọ́n wá ní òtó bá rí pé inú ọkọ àwọn gan dùn yàtọ̀ ní ìjọ yẹn, kó akílẹ̀ tó ń ní ọkùnrin gan ṣe wá dùn yàtọ̀, kò jẹ́ pé mi ò ṣẹ̀ṣẹ̀ ní iná kan tó yẹ pé gbà tóun ní oyún di lásán kóun tó bí elé, kò sí èbú tó bóun tán. Ìwọ tẹ̀ mọ́ bọ́ ṣe ń paramọ́ ni kíníkan kíníkan àti tọ́jú ọ̀dà wọn ṣé, you understand pé, but this one, pé inú ẹ̀ dùn gan. Well, so wọ́n ní wípé àwọn wá notice nǹkan kan bíi pé kí táwọn bá ti fẹ́ ní fun, bíi kí wọ́n ti máa romance ara wọn. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn, èèyàn mi, kọ́ ti máa romance ara wọn when she's in the mood and as soon as he gets a hard on, he will get up and that he will go to a room in their new house, and that room is store, maybe for storing rice, garri and all that. The store is just a store. Ipò ó máa dìde, ó máa wọ inú room yẹn lọ, wá padà. Tó bá ti wá padà, àwọn ṣẹ̀ṣẹ̀ wá máa continue wọn ṣeré tán. Tó bá tún ṣeré tán, tó bá tún dìde, bá tún lọ nínú yàrá yẹn ní store yẹn, kó tó tún wá wọ bedroom lọ wash. Pé ìgbà tó kọjọ́ kọ́kọ́ kọ́kọ́ ṣẹlẹ̀, àwọn òrò kankan sí. She now said another time again, the same pattern. Àwọn ò pé kí ló ń ṣẹlẹ̀, that ó tún ṣẹlẹ̀ ní ẹlẹ́ẹ̀kẹta, that third time when he got up, after having a hard on, that he got up to go into the room, àwọn náà wá dìde pé nínú yàrá wọn, àwọn ní fridge, mini fridge ńbẹ̀. Àwọn kọ́ open fridge, àwọn gbé juice káwọn mu, àwọn jókòó, àwọn wá mu, àwọn wá wo TV, àwọn wá mu juice. So ìgbà tó máa that he, like whenever he gets up to go to that room, he spend maybe less than 5 minutes, he will come back. I mean, sorry, less than 2 minutes, he will come back. So àwọn á dìde pé kò tiẹ̀ wọ́n àwọn ṣe mọ́. So ìgbà tó máa dé padà, tó máa bọ́ta ẹ̀ padà sínú room, ó wá bó ṣe gbé juice, gbogbo juice lọ́wọ́ àwọn gbélé pé ara òun sì wà ní ọ̀nà, àwọn ṣàṣe. That is when she now started talking, that she now came to me for counseling and all that. So me, I was asking her that pé I advised her and to prayer, kó máa ṣàdúrà, kó máa ṣe oríṣiríṣi. Ó ní kò sùn wípé wọ́n ní pé, but pé why tí ẹ̀bí, because ó sọ wípé òun ò tí sọ fún ọkọ òun. Mo ní why? Ó ní wípé ọkọ tóun, guy tóun kọ́kọ́ fẹ́ marry, bíi 5 days to their introduction, man yẹn ó travel, ó já sílẹ̀. Ṣe ti understand nǹkan tí mo mean bẹ́ẹ̀ yẹn? Like she was jilted. So when she now started dating this one, married this one, ó really òun àwọn farabalẹ̀ àwọn, ṣe ti understand? Because ẹni tó bá ti kọ́kọ́ experience heartbreak and disappointment, so bàtà àwọn fẹ́ ọkọ àwọn yìí, àwọn ń kọ́, àwọn ń fi sùúrù, àwọn farabalẹ̀ pẹ̀lú ẹ̀ dáadáa. Wọ́n ti bọ́kùnrin, wọ́n ti bóbìnrin, kò ṣe kọ̀ọ̀kan ṣe méjì wọ́n ti bí kí wọ́n tó lóyún ilé, kí wọ́n tó kó lọ sí ilé tuntun tí wọ́n kọ́. Sọ ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, páwọn ò tí, àwọn ò bí, àwọn ò tí sọ anything ní pé ilé àwọn yẹn, nítorí àwọn ọmọ àwọn, ẹ mọ̀ ilé, gbogbo ilé kọ́kọ́rọ́ máa níbi kọ́kọ́rọ́ mẹ́ta, kọ́kọ́rọ́ márùn-ún. So nítorí àwọn ọmọ yẹn, àwọn yọ gbogbo àwọn tó jẹ́ bíi spare key, àwọn kó sínú ike kan, wọ́n gbé sínú kitchen wọn lókè.
So dótí kí ni ìkọ́kọ́ ṣẹlẹ̀ lẹ́lẹ́kejì, àwọn bá lọ sí káwọn tẹ̀ lọ open store room yẹn, àwọn rí pé ó ti wà locked. Àwọn wá lọ kitchen, káwọn lọ gbé ike, káwọn mú kọ́kọ́rọ́ ń bẹ. Àwọn ò bá kọ́kọ́rọ́ store nínú ike. Ipe ọkàn àwọn tó yẹ pé máa sọ pé àyè alágbáyà bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò wá, bá mi mú kọ́kọ́rọ́ kinní kan wá, ipe ṣé ti understand, àwọn màmá wa kọ́kọ́rọ́ mọ́tò, àwọn ò ní rí. Mo ó dà pé inú kọ́kọ́rọ́ mọ́tò yẹn, mọ̀ pé oríṣiríṣi kọ́kọ́rọ́ máa wà nínú ẹ̀, bóyá nítorí ẹ̀ ní wọ́n ṣe hide kọ́kọ́rọ́ yẹn. Nǹkan tó ló ń ṣe nínú yàrá kò yé àwọn, àwọn ò dẹ̀ tí àwọn òbí. So but gbogbo bí mo ṣe bá wọn sọ, the case is still ongoing ṣá. So wọ́n ti ṣàdúrà pé tó bá tẹ̀ wá lórí àwọn ogun, àwọn máa tún fi tẹ̀mí máa ṣe àdúrà yẹn, àbí ṣe ti understand? So but after some times tí mo tún bá àwọn sọ̀rọ̀, so mo wá sọ fún wọn pé, ah, ok, bí àkàdé tó dàbí ọgbọ́n pé kẹ́ kúrò ní ilé. Wọ́n wá ní, ah, kúrò ní ilé kẹ̀, pé báwo làwọn ṣe máa ṣe? So wọ́n ṣàwá dàbí ọgbọ́n pé tó bá ti fẹ́ ṣe o, tó bá ti lọ sínú yàrá yẹn, tó bá ti dé, tó bá fẹ́ continue, káwọn kọ́ ṣe bẹ́ẹ̀ pé àwọn dákú, like she fainted. So but àwọn she now did that. Ah, ó ṣèkà àwọn, ṣèkà àwọn, àwọn ò mira. So bóyá gbé fún, bóyá pé mummy àwọn nìyẹn, ó ṣàgbá wọn lọ sí hospital. Gbàtí mummy àwọn dé sí hospital, àwọn wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún mummy àwọn pé kó má sọ fún un. So mummy àwọn lọ bá doctor pé ok, doctor wá sọ fún ọkọ pé à pẹ́pẹ́ sí o, oyún eléyìí tó ní o, that this pregnancy o kò kí n, that is not the pregnancy that should be having sex constantly and all that, pé this and that, pé tó má lè ó wá ibi tó doctor ti ń sọ ọwọ́n náà wá sọ pé káwọn kúkú máa tẹ̀lé mummy lọ sí Èkó. Mummy náà ó tiẹ̀ dà bẹ́ẹ̀, káwọn máa tẹ̀lé lọ sí Èkó, pé kí ọkọ ní ìṣèlú ilé, káwọn lọ bá mú aṣọ bíi méjì mẹ́ta kan. Bọ́kọ̀ ṣe ní àrárá o, lọ sí Èkó kẹ̀, oyún tó yẹ pé ó ṣẹ̀ pé bíi one month plus ni, so wọn ní fọwọ́ kàn ya wọn fún dídí 9 months. Ìgbà tó yẹ pé ó ṣẹ̀ṣẹ̀ lóyún, pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò ń ṣàkọ́bí ẹ̀, ó ti bímọ fún mi dáadáa, kíníkan kíníkan. Ní pé bọ́kàn òun ṣe fárígá nìyẹn o, tóun bá fi lè tẹ̀lé mummy òun lọ, òun máa kọ, òun máa divorce òun ni, kíníkan kíníkan, òun ò lè fi bá òun ṣe, òun nìkan ṣe máa wà lébi tá ti ìyàwó òun, báwo lòun ṣe ní fọwọ́ kan ìyàwó òun fún òun pé kíníkan torí pé ó lóyún, ṣó ṣẹ̀ṣẹ̀ lóyún ni? Ẹ mọ̀ owó tó bá sọ di ìjà báyìí pé tóun bá tẹ̀lé àwọn màmá lọ sí ọ̀dọ̀ wọn, òun máa divorce òun ni. That pé she said, what should she do? Please guys, help me look into this matter. That what is, apart from paying me to bring this out, and apart from that, please guys, what do you think? We never can tell. Èèyàn kan lè ti wà ní situation báyìí kó ti ṣẹlẹ̀ rí, because mo máa sọ fún àwọn èèyàn pé kò sí nǹkan kan tó tuntun ní abẹ́ ọ̀run tá a wà yìí. Gbogbo nǹkan tó ń ṣe é, ó ti ṣàwọn kan rí nígbà kan rí. Kò sí nǹkan kan tí ó ń tutù tí ó ń ṣẹlẹ̀ tí èmo sọ fún yẹn, mo máa advice yẹn pé má máa bò kan mọ́ra tó bá lè sọ fún àwọn tó súnmọ́ ẹ, with the hope pé bóyá wọ́n lè ṣe é lọ́nà, wọ́n lè máa advice ẹ dáadáa. There are a lot of counselors that you can call, people that don't even know you. You can actually pay someone to listen to your problem, and the person does not know you, so there's no reason for the person to lie to you or to mislead you. Do you understand? So ẹ jọ̀ọ́, if you have any advice or any opinion concerning this situation, please, you can help me drop the comment down below. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín ni. Or you can take my number, WhatsApp me and all that. If you have anything to do, I really appreciate you guys. Now, Summer Aku. Our video was history. I'm going to leave, I don't want to leave a link of our channel in the description, but I'm going to make a comment. I'm going to, so channel name is Summer Aku. I'm going to write it in the comments so you guys can go to our channel and watch the clips, because oh, it was from 1 to 13 and all that. So mi ò lè upload ẹ̀, mi ò dẹ̀ fẹ́ analyze ẹ̀ kí n máa play kọ̀ọ̀kan, ó máa pọ̀. So mo ti analyze ẹ̀ níbi tí mo ti ní ìbéèrè, and the reason why tí mo ṣẹ̀ṣẹ̀ tí wàá agree láti ẹ̀ ti ṣe, despite the fact pé fans mi kan lọ ní kí n sọ̀rọ̀ lé lórí. Number one, she titled it Tribalism. She's Igbo and the husband is Yoruba. So she from part one to five, six, seven, five, she narrated how they met. She left village, came to Lagos, working as a sales girl, met the guy. They were both madly in love with each other, everything, everything, blah blah blah. That when she met the guy, that the guy told her that ọmọ kan ní oyún fóun, that pé ọmọ yẹn Ẹ mọ̀ àwa, ẹ mọ̀ kí ni stupid mentality àwa Yorùbá pé tóbìnrin bá ti lóyún àti tó ti bímọ fẹ́yìn, ó ti dìyàwó èèyàn, òun ò dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ náà. Ó ṣáà, she narrated everything to the, I mean, the guy narrated everything to her, blah blah blah. They shall continue like that. She said at first her parents were not happy that she has to marry a Yoruba guy, that the guy family as well did not accept because she's Igbo. Now let's move on, guys. So number at part six, she said there was a sister of her husband that was gonna do a wedding, tó fẹ́ ṣe wedding. So ọkọ òun wá ṣà lọ sí ọ̀dọ̀ àǹtí ẹ̀ kan pé kó lọ gbaṣọ aṣọ ẹbí wá. Wípé àǹtí ẹ̀ bá ní a ṣó fẹ́ mú ìyàwó yẹn wá ni, pé kó má mú ìyàwó yẹn wá o, kìnnìkan kìnnìkan. Sorry guys, before I go on, her husband is a very soft, weak man. I'm sorry to say, her husband is a very soft and weak man. Òun ló yẹ ká ṣe máa dàdúrà pé kọ́nà máa kíyàn má bímọ àgọ̀, kíyàn má bí ọmọ dídìrín. Let's go on. So in part six, she said the auntie now said that àwọn ò tí ì fi ọwọ́ gba òun wípé because wípé wọ́n ń sọ bí ẹni wípé òun marry ọmọ wọn without their consent, and they did not come to their wedding because the guy actually went to pay her bride price. She, no, sorry, she got pregnant. Ṣe mọ̀ pé àwọn Igbo ò lè bímọ out of wedlock? So ìgbà tóun ti lóyún yẹn, mọ̀ àwọn parent òun wà against marrying at Yorùbá, but later on, gbà tó yẹ pé òun tẹ̀ ti lóyún gan sef, àwọn yẹn wá later come around, but àwọn family bọ̀bọ̀ yóò wà later, wọn come around till date. Ẹ jẹ́ ká máa bọ́rọ̀ yẹn lọ. So because they did not come to the guy's wedding, that is, she did wedding unfair, she did wedding with the guy, none of the guy's family was present. Let's go. Mo fẹ́ kẹ́ máa note àwọn point yẹn down. So ó ní pé woman yẹn pé wọ́n sọ pé òun fẹ́ without their consent. To me, ibi tí nǹkan tẹ̀mí rí nínú ibẹ̀ yẹn ni wípé they are saying it, òun ni kò understand dáadáa. Bẹ́ẹ̀ mi ṣe rí bẹ̀ yẹn is just be they expected you to push him enough. You did not push him enough. They know that their son is weak and soft. So because there is a difference between asking someone for their opinion about your intentions and actually telling them your intentions. Ó yàtọ̀, ó differs. You did not push him enough. Again, the guy is from a Muslim background. She said when she met him that the guy was born into a Muslim family, but the guy said he's a Christian. He said he's a Christian. So nǹkan tẹ́mi feel pé àǹtí yẹn mean ní ibẹ̀ yẹn ni because they expected you to push him hard, because you made sure, even with everything going on, you made sure that you were the hard one. Your husband was the soft, weak one. You are the hard one. So despite your family not accepting in the first place, you made sure you push harder with him, but you did not push him harder to his family side. You did not help him, push him because he's soft. You know that with him since day one you met him. And you are the hard one. So you pushed him to your family by force. You should do that to him too, but you did not. You got married to him without none of his family present. Even while you guys were dating, oh, lọlé ẹ̀kọ́ mọ ìyá àti bàbá, ìyá ẹ̀ wà láyé, bàbá ẹ̀ wà láyé, àwọn òbí ẹ̀ wà láyé. Ìgbà tán fẹ́ lọ sanwó orí ẹ̀, ṣebí ó yẹ kán wá tọrọ ẹni. None of them, and your parents went ahead to wed you people without none of his family, your husband's family there. And you are a practicing Christian. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn? Mo dẹ̀ ti fẹ́ sọ kankan fún ẹ̀yin èèyàn. Let me say something to you guys. Yoruba does not, if there's Thomas sọ wípé, I mean, if you talk about intertribal stuff in Nigeria, Yoruba are the tribe that actually do with more people than them. A máa ń bá ará ìta ṣe gan. We do with the outsiders more than any other tribe in Nigeria. No family of Yoruba will say, "I don't marry Igbo, don't marry Hausa." Uh-uh. The only problem tá máa ní when it comes to tribalism is If you are a Muslim or a Christian, ká ní pé Muslim ni mí, àwọn parent lè ní pé mi ò lè fẹ́ Christian, àbí ká ní Christian ni wọ́n lè máa sọ pé àwọn ò lè fọkọ tó jẹ́ Muslim. Ibì kan tí mo mọ̀ pé àwa Yorùbá ti máa ń ṣe gbogbo tribalism àbí divide and rule wa nìyẹn. No Yorùbá will say because you are Igbo, you should not marry you. Uh-uh. No, not Yoruba. Not if you look at it very well, Igbos are the one that don't marry outsiders. Hausa are the one. Even Hausa marry outsider pass Igbo sef. Yorùbá ló fẹ́ outsider jù. Mo lè fẹ́, mo lè máa Hausa lọ lé lọ́la, mo lè mú kinní kan. Nǹkan táwa Yorùbá ti máa ń ṣe bí a ká ní wípé maybe if you are Abẹ́òkúta, maybe you want to go and marry someone from Èkìtì, wọ́n lè máa, àwọn Yorùbá lè máa pàtàn àbábábábábábá kíní a lè fẹ́yàwó láti agboolé yìí kíní kan, but not because the person is Igbo àbí because the person is not Yoruba. No, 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 we don't do that in Yoruba. Yoruba ò kì í ṣe tribalism bẹ́ẹ̀ yẹn. And the reason why I'm explaining that is because she tagged it as tribalism to the Yoruba side now, which is not so. Which is not so. Your problem, your marriage, tribalism is not the cause of your marriage. That is it. Because Yoruba marry, we marry outsiders very, very well. We marry outsiders very well. When it comes to religion, ni a mọ̀ pé a ti máa ń ṣe gbogbo yẹn, àbí àṣà. Ah, oyè agboolé kinní kan lè fẹ́ agboolé kinní kan, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ni òun Yorùbá ń ṣe. But pé ọkọ ìyàwó ẹ̀ Haúsá wọn ni kò má fẹ́ nítorí ó jẹ́ Haúsá pé no, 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 Yorùbá ò ń ṣe gbogbo yẹn. Abára àtàwa gan la fẹ́ àràtà gan jù. Percentage Yorùbá ló fẹ́ ará àta jù. If you talk about the tribe in Nigeria that marry outsiders very well, other than their tribe, is Yoruba. It's Yoruba. You barely see an Edo person married Yoruba. You barely see an Igbo person. Igbo does not even allow. And then another thing is, mo fẹ́ to note down is when she got pregnant, because in Igbo tradition, oh, lè bímọ out of wedlock. So she had to push for him to come and pay his dowry. Ṣé ọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn? She did not look at the guy's side own that Igbo have their tradition, Yoruba have their own too. And Yoruba own tún máa wà ní category Muslim ní bó ṣe ń ṣe, Christian tún ní bó ṣe ń ṣe, tàwọn traditional tún ní bó ṣe ń ṣe. In your own culture, it is not allowed. In Yoruba culture, did you look at the other side of it too? Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn? Let's go on. In part 11, she mentioned something again that they traveled, she and the guy, they went to, they had lot rough and rough problems and all that. Mo kàn jump ẹ̀ níbi tẹ́mi ti rò wípé because Yorùbá ní ọkọ tó ń sọ, ibi tẹ́mi ti feel wípé kí n exonerate Yorùbá ń bẹ̀ ni mo fẹ́ ṣàlàyé fún àwọn èèyàn in case of ẹ̀yin tó bá fẹ́ fẹ́ Yorùbá lọ́la. Ẹ jẹ́ n ṣàlàyé. Èèyàn burúkú ni Yorùbá, mi ò dispute, but ó ní ibi nǹkan kan, àṣà, fake àṣà, ìṣe àṣà Yorùbá gbé sórí, respect, cultural respect, Yorùbá have it on their head. Bí point example, bóyá ní family tó ti lọ lọ́kọ, tó bá jẹ́ obìnrin, even if your husband's younger sister or brother, that you are older than that person, tó yẹ pé ọmọ tó lè bímọ lọ́mọ ni, àǹtí brother ló ọmọ máa kúnlẹ̀ kí wọ́n ni. That is one aspect of Yorùbá. That's just example of it. Ṣé ọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn? They crave that thing more than anything. That is Yoruba for you. Ó ní wípé she said when they were in Dublin before she came back, because she lost her dad, a lot of things. She said a lot of things. Ẹ lọ gbọ́ gbogbo ìtókùn yẹn, ibi tẹ́mi ti fẹ́ mọ́rọ̀ jáde lèmi kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Then she said that she has never spoken to the guy's parent, that the guy has always been the one talking to his family. She has never spoken to the family, one on one. She said after 10 years, she decided to call when they were still in Dublin, to talk to his parents. And you call. That there is respect, is a disrespect. You married somebody, have four children for that person. You've never spoken to his parents. You've never met his parents, eyeball to eyeball like this. You've never gone to his parents. You have four children in the space of 10 years for a man. And the very first time you want to talk to his parents, it is through a phone call. Shut up today, ẹ̀yin èèyàn o. Let us remove sentiment from it and let's reason this thing. You decided to do it via a phone call. That in Yoruba is disrespect. I don't think it is done like that. They are Muslims. He said he is a Christian. But then how do you get married to a Christian? Church wo ló ń lọ? Well, you never told us all that.
Only matrimony wo ni ta ló church wo ló join you together without any of his family present there? Like, you should have made sure at least you said you've never dealt with his family one on one. He has been the one doing that. Your husband is weak. He's soft. So I believe you should have done more in that aspect. Love is not enough indeed. And then before, let me not take nǹkan tó sọ nípa break up wọn. She said the finally when they came back to Nigeria, she now said she even wants to meet, that her parents said she should go to the guy's village to meet the guy's parents and all that. So she's now said they went. Pé ìgbà tán débẹ̀, òun ṣáà ń kí wọn, wọn dóhùn lóhùn dáadáa. Àwa Yorùbá a máa ṣe gbọ́nkú gbọ́nkú. Ó tún wá ní wípé ká ní wípé tó bá torí pé òun jẹ́ Ìgbò, ká ní pé Yorùbá ló lè ó fẹ́ gbogbo nǹkan tí òun gbà lọ́wọ́ wọn ìwọ̀n lè ṣe fún Yorùbá. Let me burst your bubble, girl. They do what to Yoruba wife? It's not because you are Igbo. It's not because you are Igbo. Tó bá jẹ́ Yorùbá ni, Yorùbá wa la máa ń dáṣà ọkọ burúkú ṣe é fẹ́, àna burúkú ò ṣe é fẹ́. They do times 10 to Yoruba like them. Gbàgbé. Gbàgbé. They do it dáadáa. And now family mi, family ìbúlẹ̀ lòmíì ní. That is Yoruba for you. We know ourselves. It's not because you are Igbo. They can do 100 of those things to if even if his wife is Yoruba, forget that, my sister. Let's go on. So she said when they go to that place, pé wọ́n ṣàṣe bákan bákan gbọ́nkú gbọ́nkú. Later on, wọ́n wá pẹ̀lú àwọn wọlé kan fẹ́ lọ ṣe meeting pẹ̀lú ọkọ òun. Gbàtà wọn ṣe meeting tán táwọn wá ń padà lọ. Ó wá ń sọ fún òun pé wọ́n sọ pé lady tí ó bímọ fún òun nígbà yẹn, pé òun láti acknowledge pé ìyàwó òun náà ní woman yẹn náà, kóun tiẹ̀ open small business fún láti máa fi tọ́jú ọmọ. Ìwọ wá ní wípé rárá, ó wá sọ fún pé ìsídà kó fọwọ́ mú ẹbí ẹ̀ àbí kó mú òun ò lè gbà kọ́kọ́ òun ní ìyàwó méjì. Wípé pé business wo ló fẹ́ ṣí fún wọ́n rò pé owó wà lọ́wọ́ pé gbogbo gbàǹdẹ̀kẹ̀rẹ̀ owó òun ló ń ná, although you've acknowledged that he really spent for you and everything. So, and you decided to divorce him because of that. But ẹ̀yin tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yìí, ẹ try kẹ́ rò dáadáa náà. Now, nǹkan tẹ́mi fẹ́ wá sọ ni wípé he left his first baby mama without looking and making sure he did something concerning her after everything. You like, you guys were together and everything, even through all the whole nonsense that his family was doing. A lady was pregnant for him. He said he doesn't love the lady. He said, like, wọ́n ṣe nikai. Nikai is in form of marriage in Muslim tradition. In, sorry, religion. Nikai is just like marriage. So, wọ́n ti acknowledge pé ìyàwó ẹ̀ because ó ṣe nikai fún ẹni tá à ń sọ yìí. Ó náà wọ́n nífẹ̀ẹ́, mistake làwọn fúnra wọn lóyún, fine. But even when you were with him, that you guys were together, your husband is soft. He's a weak man. He did not stand enough for you with his family. He would have done that if you push him enough. If you push the way you pushed your family, if you pushed him enough, a lot, they will. Honestly, they will. They are angry because they think it's because of you that he neglected the other woman with the child. If you had carried that child along, you would not have even have any problem. Yes, your husband is not going to marry the woman, but the child in car, did he do anything? I mean, when you guys were together over there in Dublin, I'm sure he's supposed to be sending money home to the woman to take care of the child and everything, but he did not do that. And you did not even, oh, bìkítà láti ẹ ti béèrè pé báwo dẹ̀ wá ní ṣóun send owó fún wọn, bla bla bla, ọmọ yẹn ṣó máa ṣe ká mú wọlé ni, ṣó máa lọ gba custody lọ́dọ̀ ìyá ẹ̀. Ṣé ti understand? Ṣọ́rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn? But no, he did not. Kò gbọ́mọ, kò tọ́jú ìyàwó, kò ẹ̀mí, kò tọ́jú woman náà, kò gbọ́mọ, kò fẹ́ woman náà, fine. Kò gbọ́mọ, kò ṣe kankan. O push ẹ̀ enough láti ṣe ibẹ̀ yẹn gan. No, you did not. Ẹni tó bímọ fún yẹn náà tó wà abandon yẹn náà, obìnrin ni náà, kò dẹ̀ jábọ́ látọ̀run. Obìnrin ni, kò jábọ́ látọ̀run. Òun àtọkọ náà ṣe ni wọ́n jọ ṣe mistake. So you should have pushed him more Concerning that child, and you should have pushed him more concerning the relationship with that baby mama. You should have pushed him more concerning his family too, because he was a weak man. You know that about him. Well, your story is very inspiring.